Kò sépo, kò sówó, kò sí transfer, kò sí nǹkan kan, kò actually sí nǹkan kan tó ń lọ. Ẹ dẹ̀ jókòó, ẹ sì ń wòran. Bó ṣe Buhari náà ni ó ń kọ̀sẹ̀, ogun ló máa pa. Bó ṣe incoming president, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń kọ̀sẹ̀, ogun ló máa pa wọ́n. Bó ṣe ẹnìkan wèrè tó pera ẹ̀ ní kinní kan exchange, bó ṣe CBN governor ló ń kọ̀sẹ̀, because ìwọ CBN governor, you actually spoke like a man on the internet and you said you are not going to succumb to anybody. They are going to be, this is your own deadline. And Senate stood up or whatever they are and they changed your date and you agree to the date. You are not a man. You are not worthy of being a CBN governor. Bó ṣe wọ̀ náà ni, bó dẹ̀ ṣe wèrè tó.
Good morning, everyone. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí fún àwọn central bank, mo fẹ́ fún wọn ní advice kékeré kan ni. Ẹ jọ̀ọ́, central bank, ẹ má tí ì kówó tó pọ̀ sínú banks. Ẹ má tí ì kówó tó pọ̀ sínú banks. Tẹ́ ẹ bá kówó sínú banks tó pọ̀ for now, àwọn politicians làwọn banks máa kówó fún, wọn ò ní pín fáráàlú. Àwọn politicians náà máa kó àwọn new note yìí fún. Ẹ má tí ì kó new note tó pọ̀ sínú bank for now. Àwọn politicians náà máa kówó yìí fún, wọn ò ní kó fáwọn aráàlú. Àwọn aráàlú gan ò ní rówó yẹn gbà. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣe ni pé àwọn staffs yín, ẹ jẹ́ kán máa distribute àwọn owó yìí sí àárín àwọn aráàlú. Ẹ má tí ì kó pọ̀ sínú banks. Ẹ̀yin politicians, ṣebí dọ́là lẹ fi ra vote lọ́wọ́ àwọn delegate àwọn party yín, àbí dọ́là kan lẹ fi ra vote lọ́wọ́ wọn ni? Ẹ fi dọ́là náà fi ra vote lọ́wọ́ àwọn Nigerians náà. Tẹ́ ẹ bá fi dọ́là ra vote lọ́wọ́ wọn náà, kò léèwọ̀. Ṣebí ẹ fẹ́ ra vote ni, ẹ kò sí wàhálà. Ẹ fi dọ́là tó wà lọ́wọ́ yẹn náà, ẹ fi ra vote lọ́wọ́ àwọn Nàìjíríà. Ẹ jọ̀ọ́, central bank, ẹ má kówó tó pọ̀ sínú bank for now. Tẹ́ ẹ bá kówó tó pọ̀ síbẹ̀, àwọn politicians náà máa kówó fún. Àwọn àtàwọn banks, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ire o.
Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kókókó. Mo kí wa o, ó lẹ́tí ń gbọ́ yẹn ṣe ti rí àwọn celebrity wa lọ́lọ́kan òjọ̀kan. Àwọn náà ni wọ́n ń lò tí wọ́n fi ń campaign, tí àwọn bad egg leaders tí wọ́n máa ń lò láti fi win àti àwọn èèyàn, tí àwọn celebrity dẹ̀ mọ ọ̀pọ̀pọ̀rípọ̀ ìyà tó ń jẹ everybody ní Nàìjíríà. Kò sí wàhálà. Gbogbo yín tẹ́ bọ́ síta tẹ́ campaign, yálà fún Àtìkù, yálà fún Olùlẹ̀, yálà fún Òbí àbí any other person, say bye bye to your career ni. Ṣẹ́yìn náà ti rí àti sọ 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 sọ. Ṣèbí yìí rò wípé ó sàn fún yín jà àwọn kan lọ ní. Ẹ ti believe wípé ọ̀rọ̀ tó wà lẹ̀ kò ní jẹ́ kárí ilé. Bóyá ẹ máa mú àwọn kan àtàwọn kan tá fún yín connection to connection to connection to connection, ẹ̀yin á máa répo, ẹ̀ rówó gbà. Ọ̀ọ́bì àwọn tẹ́ ìgbójúlé gan wówó, àwọn tẹ́ ìgbọ́kànlé gan wépo. Ó jọba gbogbo wa báyìí ni. Mo sọ, mo ní tó bá ti délẹ̀, mo ní Nàìjíríà ti finish. Wọ́n kàn ń bò ó mọ́lẹ̀ ni, wọ́n fi kànrán kan pé kinní kan gbà tó bá tásìkò ó máa wú síta. Ṣé kò wú síta? Ọ̀ọ́bì kò sépo. Ẹ imagine gbogbo àwọn tó jẹ́ pé without iná wọn ò lè ṣe business, àwọn tó ní corum, àwọn tó ní hospital àti many many places like that. Tó bá tiẹ̀ ní standby generator, ibo náà ti fẹ́ répo dà sí sìn? Àìmọye mọ́tò ẹ̀yin èèyàn tó ti knock sìn níbi tẹ́tí lọ ra black market, tó ti mix omi àbí kerosene mọ́ petrol tẹ́ dà sínú kinní, ó di wó lè lọ yàgò di ẹ̀ ìyẹn ń kọ́. Ó tún wá ní ọ̀pọ̀lọpọ̀ owó ní bílíọ̀nù sínú àkáǹtì. Ìwọ ńgbà tá à ń sọ, tá à ń pariwo pé wàhálà máa ṣẹlẹ̀, ó ń gara, ó ń gara pé àkòsí ní ẹnìtì tó bá máa ṣẹlẹ̀, mo ti wà òkè, owó wà ń bẹ̀. Ṣe bóun wojú owó ẹ̀ báyìí, ó wo owó ẹ̀ ní orí fóònù báyìí, orí pé owó ń mí bẹ̀, ó yá lọ sí báǹkì kó lọ gbà á náà. Ọ̀bí ọlọ́run ẹ̀ ò rí gbà. Ó tán ẹ. Èèyàn kan pè mí lẹ́nìí lára àwọn bàbá dára, wọ́n ń gba 50,000 níbi tó ti bí POS mi mọ́ bí tó ti mi ìrántí ibi tó náà ti lọ gbà. 7,000 ni wọ́n yọ lórí ẹ̀, ní charges tó yọ lórí ẹ̀. Ibi tí Nàìjíríà dé dúró nìyẹn. Ẹ tiẹ̀ wá gbóná, kí ló ṣẹ̀yìn ìran mi gan, ẹ̀yin Yorùbá? Àwítán ẹni aníkẹ́jẹ́ ká dá dúró, ká dá dúró, ká fòpin síwá ìbàjẹ́, ìgbésí ayé ìnira tó le kókókókó mẹ́rú àtọmọ ẹ̀. Kò tiẹ̀ sẹ́rú níran bàbá mi. Ẹni rọ́ ẹlẹ́yin ló kàn. Ṣé ó ti wá kàn yín báyìí? Ọ̀ọ́bì, ṣé wọ́n ti wá kí ata gbígbóná báyìí? Wọ́n ti kí bọ́fùrọ̀ bàbá ńlá bàbá yín Jagaban. Ó wá ń sọ gbogbo ẹ̀ ti wá dojúrú pín fún Tinubu báyìí sìn. Nígbà tó wí tán, oníwọ o, ó ní ọdún 8 òun campaign, ó ní ọdún 8 ni àwọn student máa lò.
Ọdún 8 náà máa lò kán tó ṣe tán ní school. Can you imagine? Èèyàn tó wá lọ fún school, tó lọ, tó jẹ́ course tó fẹ́ lọ read, just 4 years ni, ó ti dandan kó lọ́dún 8. Ara plan tán ní fún yín nìyẹn. Lọ́rọ̀ kan ṣe, ibi tí mo lọ ni pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu Bọ́lá Blue Blue Bala, different from town hall meeting, gbogbo kinní yẹn ó ti gbòdì, ó ti ṣe ti rí. Najatu Muhammed ti dojú ẹ̀rù. Wọ́n ní tẹ́ bá sọ pé bàbá green green lẹ́ sọ fún bàbá, bàbá ní red. Tó bá lọ síbi, bàbá gba bí anywhere ni bàbá ń darí gbogbo ẹ̀kọ́. Gbogbo ẹ̀ ti dojúrú, wọ́n ti kọwọ́ bọ̀ fòrò ẹ̀, ó ti dojúrú. We warned you. Gbogbo àwọn tẹ́ lọ ń ru owó bìtìbìtì, owó burúkú fún tí Tinubu, ẹ nífẹ̀ẹ́ mọ iye ọdún tí Tinubu ti ń ru owó lọ sí North torí lifetime ambition ẹ̀ tó ń sọ ń sìn tó lóun ló kàn yìí. Kí lè rò pé fàjà òun àtàǹbọ̀dé gangan náà ní during the time Ambode tó fi yọ Ambode, gbogbo owó ifim ó di north, ifim ó di north, ifim ó di north. Ẹ̀dẹ̀mọ́ pé àwọn northerner náà like owó bí nǹkan mi, àwọn lè kú torí owó, àwọn náà like owó. Lámbọ̀dé fi gbé ta gbé bàbá, kí ló dé? Kí ló dé? If I am not, owó yìí ti pọ̀ jù, ẹ jẹ́ ká reduce ẹ̀. Ṣe bó ni Tinubu ṣe gbógun tì tó wá oríṣiríṣi sun lẹ́sẹ̀, tó set ẹ̀ up, tó ṣe oríṣiríṣi pẹ̀lú àwọn actress náà wà lára àwọn tó ń lò. Ṣé ti ẹ̀rẹ́yìn celebrity, ọ̀pọ̀lọpọ̀ yín àti mark yín sílẹ̀ tá a máa fi jófin ẹ̀ jẹ́ bad example, tá a máa fi ṣe bad example, àfi fi pàrokò fáwọn tó kù. A máa straighten ọpọlọ yín tó bend, tẹ́ jẹ́ pé ìbàjẹ́ ìbàjẹ́, ìwà ìbàjẹ́ ti wọnú àgọ́ ara yín. Ṣé wá tán yín báyìí? Ẹ̀yin oní party ọ̀ràn, I cannot do without going to party every weekend. A máa ṣọ ẹgbẹ́, ẹ máa ṣọ ẹbí, ẹ mú gbogbo ẹ̀. How market o? Ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ há epo nínú ní party kan nígbà kan ní last year, ẹ tún lọ ha náà sìn yìí. Ṣé náírà tẹ̀rí ń sìn? Bó ṣe jẹ́ pé àwọn kan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rówó, ṣùgbọ́n àwọn kan sì ń ná bundle bundle owó ní party òun náà. Nàìjíríà, oh God Almighty, is a dead country. Yorùbá nation ló kàn. Ìwọ tó báyìí wòó pé báwo ló ṣe jẹ́, ṣó ti wá rí? Mo ní Ọlọ́run ló gbé Yorùbá nation pamọ́ ńgbà tí wọ́n fẹ́ fọ́ dànù. Àsìkò ti tó tí ó unveil rẹ̀, ṣùgbọ́n kó tó unveil ẹ̀, ó ní láti la Nàìjíríà kọjá, ó ní láti lálẹ́ Yorùbá kọjá. Yorùbá nation kókókó ló wà bí ọ̀tá, àbí kò tí ì yé yín? Ìwọ tó sá lọ, ṣọ́ra yí ẹ̀, nǹkan tó sá lọ bá náà nìyẹn. Ẹ̀sìn ọ̀ọ́bì ó tán ẹ̀ ń tán ẹ̀yìn. Ibi téèyàn bá believe, èèyàn máa ń ta títa ríro lèèyàn máa ń kọlà, tó bá jiná tán á doge. Ṣùgbọ́n èèyàn ò kì í fẹ́ farajà ìyà kankan. Ẹ máa bẹ́ ṣe sá lọ bí lẹ̀ sá lọ bí ibi tẹ́ ti ń sá kiri ń ṣiṣẹ́ ráyè yín sìn, ibi tẹ́ wá sá lọ ṣó better síbẹ̀? Kò tí ì bàjẹ́, ó bà ní kò ìbàjẹ́, ó yìí lè padà. Yorùbá nation is the only solution and the only option fún matter tó wà nílẹ̀ yìí. Ṣebí Tinubu, ṣòtìrí bọ́lọ́run ti sọ ẹlẹ́sàn gbogbo bó ṣe ṣe lọ́tún, tó ṣe ṣe lọ́sì, tó ṣe máa da organisation, many many organisation rú nílẹ̀ Yorùbá. Ṣe eré lè dàrú, kàkà tẹ́ ò fi dàrú wà láyé fìdí rẹmi ni. You are finished, Bọ́lá Ahmed Tinubu. Ẹ ti finish, ó ti rẹ̀yìn, wọ́n ti finish gbogbo owó. Wọ́n ní owó Èkó, Èkó ló ń gbé ní ayé ìgbà kan, kò ṣe ní ayé Jagaban, ayé aṣáájú ọ̀fọ̀ olùlẹ̀. Owó Èkó náà tí ló ń gbé ni gbogbo owó tó wá rún síbẹ̀ nísìnyìí. Owó ti lọ, ti fowó jó gẹ̀lẹ̀dẹ̀. Ṣé gbogbo àwọn tó kówó fún everything but everybody wọn, ṣé wọn ò ti sá sẹ́yìn báyìí sìn? Ọ̀dọ̀ Àtíkù ní gbogbo wọn wá dẹ̀ lórí lọ. Bẹ́ẹ̀ ni o, irú yín ìtaná ti máa ń kọ́ wọn wálé. Ẹ má fi kanra mọ́ Yorùbá nation o. Àwa kọ́ ni problem yín o, torí pé Yorùbá nation ló kàn. Bẹ́ẹ̀ ni. Wo, mo mọ̀ pé ọ̀rọ̀ ń gbénú ìwọ náà, èyí tí mi tí ìráyè sọ, bá mi kọ síbi comment section. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí. Ṣe new YouTube channel, èyí tó mọ̀ mọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti gbé lọ. This is new one. Má wàá gbàgbé láti máa bá mi share fídíò yìí, bá mi share sí gbogbo ibi tó bá yẹ kó share sí. Make sure pé click on notification bell, drop your comment. Ire o, Yorùbá nation òun ló kàn.